A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lagos Metropolitan Area Transport Authority (LAMATA) tún ti ṣe ìkìlọ̀ wípé àkànṣe ojúnà tí wọ́n ṣe fún ọkọ̀ BRT wà fún ìrìnnà BRT àti àwọn ọkọ̀ mìíràn tí wọ́n fún láǹfààní, kò sí fún àwọn òṣìṣẹ́ ológun tàbí ọkọ̀ ìjọba ìbílẹ̀. Àfihàn yìí jẹyọ nínú àtẹ̀jáde àná láti ọwọ́ adarí ìròyìn àjọ LAMATA, Kọ́láwọlé Ọ̀jẹ́lábí, láàárín awuyewuye lórí bí àwọn kan ṣe ń rúfin nípa gbígba ojúnà BRT. LAMATA ṣàlàyé wípé ọkọ̀ BRT àti àwọn tí iṣẹ́ wọn ṣe kókó jùlọ bíi ọkọ̀ panápaná, áńbúláǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ní àǹfààní àti gba ojúnà yìí. Wọ́n fi kún un wípé bí òfin ṣe wà ní ìjìyà wà fún ẹní bá tàpá sí òfin, kò ní fi ṣe ipò. Lára ìjìyà ní gbígbẹ́sẹ̀lé ọkọ̀ àti àwọn ìjìyà mìíràn. Àjọ yìí wá rọ gbogbo èrò ojúnà títí kan àjọ ìjọba àti ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tẹ̀lé òfin ìrìnnà ojúnà BRT. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọmọ Nàìjíríà kan, Chukwuemeka Ahanonu, ni wọ́n ti rán ní ẹ̀wọ̀n gbére lórí ìṣekúpa arábìnrin ẹni ọdún 66, 56, tí ó ṣe ìkọlù sí lójú pópó Leicester ní ilẹ̀ United Kingdom lẹ́yìn tí ó fi ọkọ̀ọ rẹ̀ ní ìjàm̀bá pẹ̀lú egbòogi olóró cannabis tí ó ti mu. Ìwádìí sọ ọ́ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Leicestershire wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2025 ní ojúnà Infirmary. Lẹ́yìn ìgbẹ́jọ́, ilé-ẹjọ́ ní Ahanonu jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi rán an ní ẹ̀wọ̀n gbére. Gẹ́gẹ́ bí àlàyé ọlọ́pàá, Ahanonu ti ń wa ìwàkuwà ọkọ̀ láàárín ìlú kí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Bó ṣe ń yíwọ́ sọ́tùn-ún ló ń yíwọ́ sósì, tàpá sí òfin red light kí ó tó fi ọkọ̀ọ rẹ̀ ní ìjàm̀bá. Lẹ́yìn ìjàm̀bá ló sá kúrò ní ibi ìṣẹ̀lẹ̀ tí ó fi ṣe ìkọlù sí Nila Patel tí ó ṣẹ̀ṣẹ̀ bọ́lẹ̀ láti inú ọkọ̀ akérò tó ń rìn lọ ilée rẹ̀ jẹ́jẹ́. Nígbà tí ọwọ́ ọlọ́pàá máa fi bà á ni wọ́n ṣe àkíyèsí wípé ó ti mu cannabis pẹ̀lú egbòogi olóró tí iye rẹ̀ tó 3,000 pọ́ùn àti iPhone mẹ́ta tí wọ́n rí nínú ọkọ̀ọ rẹ̀. Ó ti kọ́kọ́ bẹ̀bẹ̀ wípé òun jẹ̀bi ẹ̀sùn ìwàkuwà ọkọ̀, egbòogi olóró nípamọ́ pẹ̀lú èròńgbà àti lọ gbé e fún oníbàárà àti bí ó ṣe kan òṣìṣẹ́ alámòójútó lábùkù lẹ́yìn tí ó gé ọlọ́pàá obìnrin kan jẹ. Lẹ́yìn ọjọ́ 2 tí ó ṣe ìkọlù sí Patel ni ó jẹ́ Ọlọ́run nípè. Èyí ló mú ọlọ́pàá lọ tún un mú ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2025. Ọlọ́pàá ní àkàálẹ̀ CCTV footage ní bí ó ti ń wa ìwàkuwà àti ìkọlù sí arábìnrin yìí burú jáì, ó bani lẹ́rù bí wọ́n ti gbóríyìn fún aráàlú pẹ̀lú dídásí tí wọ́n dá sí i láti dẹ́kun àfúrásì tí wọ́n fi ran olóògbé arábìnrin yìí lọ́wọ́ dé ilé-ìwòsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Bí ìdìbò gbogboògbò ọdún 2027 ṣe ń sún mọ́lé ní ètò òṣèlú ìpínlẹ̀ Ògùn ń lékún sí i pẹ̀lú olùdíje 15 tó fojú sí ipò gómìnà, ọkùnrin 11, obìnrin mẹ́rin tí wọ́n fẹ́ gba ipò lọ́wọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún tí sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀ yóò tẹnubẹ́po ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2027. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ìdíje fún ìṣàkóso ilé ìjọba òkè ìgbẹ̀yìn ni àwọn alágbára ń dù. Lára àwọn alágbára wọ̀nyí la ti rí Senator Solomon Adeola tí gbogbo ènìyàn mọ̀ sí Yayi tó ń ṣaṣojú Ogun West Senatorial District lọ́wọ́lọ́wọ́ ní ilé ìgbìmọ̀. Adéọlá tí wọ́n mọ̀ sí Aṣíwájú (Front Runner) ní ọ̀pọ̀ ní ó ní àtìlẹ́yìn gidi láti ilé ìgbìmọ̀ ìpínlẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé àhesọ ń lọ wípé ó ṣeéṣe kí ààrẹ bojú àánú wò ó. Senator yìí ń tẹ̀síwájú àti máa gbilẹ̀ sí i káàkiri ìpínlẹ̀ kí aráàlú lè wò ó ṣe láàánú. Ẹlòmíràn tí ó tún nífọ̀n léèékánná lára àwọn olùdíje du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ní Gbóyèga Isiaka tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ẹ̀mẹ́ta ni ó ti díje du ipò gómìnà pẹ̀lú Abíọ́dún Akínlàdé tí òun náà ń ṣaṣojú Yewa South Ipokia Federal Constituency. Lára àwọn yòókù.
La ti rí igbákejì gómìnà àná fún ilé-ìfowópamọ́ àgbà CBN Dr. Tunde Lẹ́mọ, Nigerian High Commissioner àná fún ilẹ̀ UK Sharafa Ishola, agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àná Diméjì Bankole àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùdíje du ipò gómìnà níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Ọládipúpọ̀ Adébútú tí gbogbo ènìyàn mọ̀ sí Lado náà ò gbẹ́yìn, ṣùgbọ́n àwọn kan ní ó ṣeé ṣe kí rògbòdìyàn àárín ẹgbẹ́ PDP kó bá a, àyàfi bí wọ́n bá tètè rí èyí yanjú. Lọ́dọ̀ àwọn obìnrin, ọmọ ààrẹ ìjẹta Ìyábọ̀ Ọbásanjọ́-Bello tún ti wọnú òṣèlú padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ó fi sinmi bí ó ti kéde èròǹgbà rẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Igbákejì gómìnà lọ́wọ́lọ́wọ́, Onímọ̀-ẹ̀rọ Noimot Salako-Oyedele náà ti ṣe àfihàn èròǹgbà rẹ̀ pẹ̀lú oríṣiríṣi ìpolongo orí pátákó àti ara ìgànná. Àwọn yòókù ní ìlúmọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ Mọ́délé Sàràfà Yusuf tí ó wá gbangba wálíà wá kéde èròǹgbà rẹ̀ pẹ̀lú oníṣègùn òyìnbó Dr. Bọ́lájí Odùṣínà tí ó fi ilẹ̀ United States ṣebùgbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ti pàṣẹ kí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú alága apá kan ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) Kabir Turaki. Adájọ́ Up Kekemeke ni ó pa àṣẹ yìí lẹ́yìn tí Turaki kọ̀ àti fi ara hàn nílé-ẹjọ́ lórí ẹ̀sùn tí ọ̀gá ọlọ́pàá yányán IGP pè. Adájọ́ ní Turaki kò ní àwáwí kankan láti má fi ara hàn ní ilé-ẹjọ́. IGP ni ó pe ẹ̀sùn oníkókó kan tako Turaki wípé ó pèsè ìròyìn èké fún ọlọ́pàá lórí ìwé ẹ̀dùn ọkàn tí wọ́n pè nínú oṣù kẹwàá ọdún 2022. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ológun Operation Fansan Yamma lábẹ́ Operation Savannah Shield ti rí àdó olóró IED méjì palẹ̀mọ́ ní ojúnà Kaiama sí Woro ní ìjọba ìbílẹ̀ Kaiama, ìpínlẹ̀ Kwara. Ọ̀jọ̀gbọ́n kan lórí ààbò ní ẹkùn Lake Chad, Zagazola Makama, ni ó ṣe àfihàn yìí lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí tẹ̀lé ìròyìn tó ṣeé fọkàn tán. Ó ní ikọ̀ ológun pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá súré lọ ibi ìṣẹ̀lẹ̀ láàárín aago 2 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán ọjọ́ 24 oṣù kẹta. Níbẹ̀ ni ikọ̀ ti wá gbogbo agbègbè kí wọ́n tó ṣe àwárí IEDs méjì ní ìwọ̀n 300 kìlómítà sí ibi tí àkọ́kọ́ ti dún gbàmù. Bákan náà ni Makama ṣe àfihàn wípé ikọ̀ ológun 176 Guards Battalion lábẹ́ Operation Mesa fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn awakùsà illegal miners níbi ìkọlù sí ibi ìwakùsà ní agbègbè Gwagwalada, ìlú Àbújá. Makama ṣàlàyé wípé ìkọlù yìí wáyé láàárín aago 6 kù ìṣẹ́jú 5 ìrọ̀lẹ́ ọjọ́ 23 oṣù kẹta lẹ́yìn ìròyìn tó ṣeé fọkàn tán tí wọ́n gbà lórí àwọn tí wọ́n ń wakùsà. Bí ó ti ní lọ́gán tí ikọ̀ ológun ya dé ni wọ́n rí àwọn arúfin yìí mú. Lára àwọn ohun tí wọ́n rí gbà ní ọwọ́ wọn la ti rí ọkọ̀ ẹyọ kan, ọkọ̀ alùpùpù mẹ́jọ, pumping machine márùn-ún, ṣọ́fẹ́ẹ̀lì 27, sledgehammer méje, dígà 22, headpans mẹ́ta, mining mat márùn-ún àti àpò kan tí èédú kún inú rẹ̀. Gbogbo àwọn tí wọ́n rí mú ni wọ́n ti yọ̀ǹda fún Guards Brigade Provost Group fún ìwádìí àti ìgbésẹ̀ tí ó bá kàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Fún ìgbà àkọ́kọ́ ni òṣèrébìnrin Ìrètí Doyle ti sọ̀rọ̀ níta gbangba lórí ìpínyà ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Patrick Doyle. Bí ó ti ṣàlàyé lórí ètò Morayo Afọlábí-Brown ìdí tí ó fi pinnu àti má sọ̀rọ̀ lórí ìgbéyàwó rẹ̀. Òṣèré yìí ṣàlàyé wípé ìnira ni ó jẹ́ láti fòpin sí ìgbéyàwó, ṣùgbọ́n òun kò nílò àti máa ṣàlàyé fún ará ìlú. Ìrètí ní àkọ́kọ́ ni wípé wọn ò gbọ́ nǹkan kan nítorí kò kàn wọ́n. Àwọn méjì ni wọ́n jọ parapọ̀ láti ṣe ìgbéyàwó, ayẹyẹ wáyé, ṣùgbọ́n lójijì ni ohun kan ṣẹlẹ̀ tí wọn kò fi lè tẹ̀síwájú nínú ìgbéyàwó wọn. Àwọn tí ènìyàn jẹ́ ní àlàyé ni ẹbí àti ọ̀rẹ́ tí wọ́n parapọ̀ ní ọjọ́ àkọ́kọ́, ṣùgbọ́n èrò yòókù ò ṣe pàtàkì mọ́. Ó ní òpin wọléwọ̀de relationship á máa dunni áńbèlèńtẹ́ òpin ìgbéyàwó. Ó Oṣù kínní ọdún 2023 ní Ìrètí kéde ìpínyà wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti fi ara wọn sílẹ̀ láì fi àlàyé kún un. Pẹ̀lú wípé wọ́n ti pínyà, àwọn méjèèjì ṣì ń bá iṣẹ́ wọn lọ lórí afẹ́fẹ́. Lórí ètò The Morayo Show ní Ìrètí ti ní òun mọ̀ọ́mọ̀ má sọ̀rọ̀ lórí ìgbéyàwó bí ó ti gba àwọn obìnrin tó ń kojú ìṣòro yìí nímọ̀ràn. Òṣèré ẹni ọdún 68, 58 yìí ṣe àpèjúwe ìrírí ìpínyà ìgbéyàwó ní èyí tí máa ń dunni wọnú egungun, tí ó nílò ìrònújinlẹ̀ àti ẹ̀kọ́. Kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ kí a má da ẹ̀bi ru ẹnikẹ́ni, kí a sì yẹ ara wa wò láti mọ̀ bóyá ohun tí ó tọ́ là ń ṣe, kí a má bàa ṣe àṣìṣe mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Atọ́kùn ètò orí ẹ̀rọ amóhùnmáwòrán Morayo Afọlábí Brown ti sọ̀rọ̀ lórí awuyewuye tí ó jẹyọ pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó ṣe pẹ̀lú òṣèrébìnrin Ìrètí Doyle bí ó ti ṣe àpèjúwe ọmọ Nàìjíríà ní "lákọ ni wọ́n wà bí ìbọn (battle ready). Afọlábí ṣàlàyé wípé Ìrètí ti gbọ́ nípa ìbéèrè yìí, ó sì ti gbáradì, àti wípé ètò rẹ̀ ń ṣe àlékún ayọ̀, kì í ṣe bí àwọn ètò yòókù tí ó kún fún awuyewuye àti ẹnu àtẹ́. Afọlábí ní orúkọ òun túmọ̀ sí "I've found joy" (Mo ráyọ̀). Òun dá ètò orí afẹ́fẹ́ yìí sílẹ̀ láti máa fi pèsè ayọ̀, ìdùnnú àti ẹ̀rín sẹ́ẹ̀kẹ́ àwọn olùwòran rẹ̀. Èéṣe tí ọmọ Nàìjíríà ṣe máa ń gbáradì fún ogun ní gbogbo ìgbà? Kí wọ́n máa ṣe sùúrù nítorí gbogbo wa looru jọ ń mú papọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.